Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Mo kẹ́yìn olólùfẹ́ mi ní pàtàkì, mo kẹ́yìn grandpa wa, mo kẹ́yìn grandma wa nínú ìjàngbara Oòduà Nation wa. Ọba mi Èdùmàrè á bá mi lọ́rẹ̀ ẹ̀mí yín o. Olódùmarè á fún yín ní ẹ̀mí gígùn. Gbogbo ẹ̀yin arúgbó wa tí ẹ̀ ń bẹ nínú ìjàngbara Oòduà Nation, lágbára Elédùmarè, àjọ máa dé ilẹ̀ lérí wa ni o. Ẹ̀yin grandpa, ẹ̀yin grandma, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Èmi ọmọ yín, Arólé Bàbá 1010, ọmọ Olúmọ Ẹ̀kọ́ Ọba Lọ́la JP, ajìjàngbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè yín. Ẹ̀yin brothers and sisters mi, mo yìn yín láwo. Ẹ̀ á kú iṣẹ́ takuntakun, ẹ̀ á kú kó lè dára, á kú òótọ́ tí à ń sọ fáwọn èèyàn wa nílé. Mo kí yín. Ọba mi Èdùmàrè á jẹ́ kí gbogbo owó jẹ́ iṣẹ́ ọwọ́ wa, gbogbo iṣẹ́ ọwọ́ wa tá à ń ṣe nínú ìjàngbara Oòduà Nation, yálà ní kọ̀rọ̀ tí wọn ò rí wa tàbí ní gbangba gan tí ọmọ aráyé ń rí wa, Olódùmarè ọba àwọn onílẹ̀ wọ́n san fún wa, á jẹ́ tọmọtọmọ. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ Oòduà Nation ní tọkàntọkàn, gbogbo ẹ̀yin náà tẹ̀dẹ̀ ń ṣe é lérèfé, gbogbo yín náà ni mo kí o. Olódùmarè á san fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa, á jèrè ẹ̀ lágbára Elédùà. Ẹ̀yin ènìyàn mi, bó tún ṣe ń lọ ni mo ṣe ní kí n sáré tún mú wá fún yín ní pápápá fún àǹfààní ẹ̀yin tí ṣe ti ẹ̀rí fídíò tí mo fẹ́ play. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún ẹ̀yin tó jẹ́ pé à ń sòótọ́ ọ̀rọ̀ fún, ṣùgbọ́n ẹ̀ ń kọtí ikú, ẹ̀ ń kọtí ikú dóná. Púpọ̀ nínú yín náà lẹ ti ń rí kú òjijì he nínú Nàìjíríà yín tẹ́ pè ní wọ́n nẹ̀ tẹ́ pè ní orílẹ̀-èdè yín. Púpọ̀ nínú ẹ̀yin tá a ti ń sọ ọ́ fún wípé kẹ́ já dìde, lẹ ti ń rí kú òjijì he lọ́wọ́ bandit, lọ́wọ́ Boko Haram, lọ́wọ́ Al-Qaeda, lọ́wọ́ àwọn Isbao àbí kí náà pè wọ́n. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí fídíò tí mo mú wá yìí, mo fẹ́ fi confam fún ẹ̀yin olólùfẹ́ mi láti mọ̀ wípé Nàìjíríà ti tán, láti mọ̀ wípé ikú òjijì tí ọ̀pọ̀ àwọn ènìyàn wá ń kú nílé, kí wọ́n bá a lè má lè kú mọ́, kán lè tètè dìde. Òun ni fídíò tí mo fẹ́ gbà sí fún yín yìí. Púpọ̀ nínú ẹ̀yin tó jẹ́ pé aláìmọ̀kan ni yín, tí à ń sọ fún yín pé Donald Trump ló lè gbèjà wa nínú nǹkan tó wà nílẹ̀ yìí, tẹ̀yìn kan dẹ̀ ń sọ ní sọ wípé Donald Trump ò gbọ́dọ̀ wá o, pé kò gbọ́dọ̀ wá, resources yín ló fẹ́ wá kó, ó máa sọ Nàìjíríà dá battlefield. Nàìjíríà tí Donald Trump ò sọ da battlefield ń sìn, ṣe báwọn agbésùmọ̀mí Al-Qaeda, ISWAP àtàwọn Boko Haram, ṣe bí wọ́n ti sọ di, wọ́n ti fún ara wọn sọ di battlefield fún ara wọn báyìí. Níbẹ̀ náà ti ń jagun sìn, níbẹ̀ náà ti ṣe àkọlù sí ṣọ́ọ̀ṣì láìpẹ́ yìí tí wọ́n pa àwọn èèyàn, tí wọ́n tún jí àwọn èèyàn gbé, tó tún gbé àwọn èèyàn sá lọ sínú igbó. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ wípé irọ́, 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 a dẹ̀ ń sọ fún yín pé òótọ́, òótọ́ dẹ̀ ń farahàn. Eléyìí tí mo tún wá mú wá yìí ló máa wá jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí ètò ààbò kankan fún yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló máa wá jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èmi àti rẹ a gbọ́dọ̀ jọ máa pariwo bí Donald Trump ṣe gbọ́dọ̀ wá sí Nàìjíríà láti wá gba àwọn tó kù là, because iye àwọn tó ti panu Nàìjíríà báyìí, ó fẹ́ẹ́ lè tó iye àwọn tó kù sí Nàìjíríà ń sìn. Ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn ènìyàn. So fúdìí èyí, fídíò yìí bóyá ó máa jẹ́ kẹ́ ẹ jókòó lẹ́yìn tẹ́ ṣì ń wò pé Donald Trump ò gbọ́dọ̀ wá. Ọmọ Tinubu ni o. Fídíò tí mo fẹ́ play, ọmọ Tinubu ló ṣe fídíò tí mo fẹ́ play yìí. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní àsìkò rèé fún gbogbo ọmọ Nàìjíríà ń sìn láti sá lọ sí America Embassy láti lọ máa pariwo ńbẹ̀ pé kí Trump máa bọ̀, pé kò sí pé bàbá òun, ọwọ́ bàbá òun ò lè ká, pé bàbá òun o tó jẹ́ bàbá òun Tinubu o, ó lọ́wọ́ ẹ̀ ò lè ká, ó ní ọwọ́ ẹ̀ ò ká nǹkan tó wà nílẹ̀ yìí. Ọmọ Tinubu nìyẹn o. Ó ní kí gbogbo ọmọ Nàìjíríà ń sìn, ó ní bó bá jẹ́ Amẹ́ríkà Embassy la máa lọ sí láti lọ máa pe Donald Trump báyìí. Ó ní torí pé ó ti dójú ẹ̀, ó tiẹ̀ tún yan gan pé olóko ò lè roko, olódò ò lè rodò, olómi ò lè rómi, pé gbogbo ẹ̀ ti cast, ó ti bloody, pé náà sí o, kí everybody ká kóra wọn, kọ́ everybody kóra ẹ̀ jọ.
Kí wọ́n gba American Embassy lọ láti lọ máa pariwo kí Trump wá. Ṣe mọ̀ pé ẹ̀yin kan sọ pé kó má wá, ṣùgbọ́n wọ́n ń pa yín lójoojúmọ́, àwọn èèyàn ń rí kú òjijì ihe lójoojúmọ́. Arábìnrin yìí fòun síta, ó ní ọwọ́ bàbá òun ò ràn nǹkan tó wà ńlẹ̀ yìí, ó dìídì ó là á. Mo mọ̀ pé ọ̀dẹ̀ kan bá tún gbélé yìí sè tó tún gbọ́, ó sì tún máa pẹ́ wọ́n Nàìjíríà ni Trump gbọ́dọ̀ wá. Ṣé wọ́n fi ṣe wá ni? Bọ́ bá tiẹ̀ fi ṣe yín, èmi believe pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí, ó yẹ kọ́pọlọ yín ó ṣí. Èmi believe pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń pass through, ó yẹ kí ọpọlọ yín ó ṣí. Ó parí, ó sọ̀rọ̀ ní tó wà ńlẹ̀, iṣẹ́ ọwọ́ wọn ò ká, bàbá òun ò lè ṣe é, ó kàn ń tọ́ra ẹni. Ó ní bàbá òun Tinubu ò lè ṣe é, ó kàn ń tọ́ra ẹni. Ẹ̀yin èèyàn mi, kó má dà pé bóyá ẹ àbáròlé àbáròsọlẹ̀ àròlé ń sọ yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ṣe rí fídíò tí mo fẹ́ fún yín yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi share ẹ̀ ni, kẹ́ share ẹ̀ fún gbogbo àwọn tó ti sì ń jókòó tá à ń sọ ọ́ fún, ṣùgbọ́n tó ń ṣe ń sọ pé òye òye wọn tí wọ́n ń jáde pẹ́ẹ́rẹ́pẹ́, àtàwọn tó sọ pé wọ́n gbé jàǹgbara gan lọ́wọ́, tí gbogbo wọn bẹ̀ sí ní sọ̀rọ̀, Trump ò gbọ́dọ̀ wá o, Trump ò gbọ́dọ̀ wá o, ẹ ó fẹ́ wá kó wa ní resources ní o. Resources tí yóò wúlò fún ìwọ tó jọmọ nílùú, resources tán máa pa ẹ́, tán máa pa ẹ́ síwájú ògo tiẹ̀ gan, tó ìwọ tó tiẹ̀ tó bá wọn di resources ọ̀hún o, tó yẹ pé o ò tún ní lọ́kàn gan pé resources gan tán tiẹ̀ ń tó sọ pé kinní òun tó o tiẹ̀ bá wọn plan ẹ̀ pé o tiẹ̀ fẹ́ bá wọn jẹ́ ń bẹ̀, tó yẹ pé ìwọ fúnra rẹ̀ ló ń dọ́gbọ́n àtinúwá tiẹ̀ lọ́nà tiẹ̀ láti fi jẹun, wọn á tó pa ẹ́. Tó o tiẹ̀ rí resources ọ̀hún rò rárá, tó o tiẹ̀ rí rò ẹ̀tọ́ kan lélẹ̀ lọ́dọ̀ ìjọba, tó o tiẹ̀ wo bẹ̀, tó o dẹ̀ mọ̀ pé kò sẹ́ẹ̀tọ́ kankan tó lè rí gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà ju ìpayín kékeré àti ìyà, tó dẹ̀ tún ń dọ́gbọ́n àtinúwá fún ara ẹ̀, wọn á tún pa ẹ́. So kí wá ní kí là ń sọ lórí ọ̀rọ̀ resources? Kí ni kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wàá dọ̀rùn mòótọ́, Olódùmarè ò dẹ̀ ní ṣí ẹ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ já dìde, Oòduà Nation, no going back. Ẹ já gbọ́ nǹkan tí ọmọ Tinubu sọ. Bóyá ẹ̀yin tẹ́ wá sọ pé Trump ò gbọ́dọ̀ wá, bóyá òye á tún wá yé yín, ọpọlọ yín á lè ṣiṣẹ́. Tó mọ̀ pé púpọ̀ nínú ẹ̀yin tẹ́ sọ pé kò gbọ́dọ̀ wá, kò gbọ́dọ̀ wá, òkè òkun lẹ́wà, ẹ̀dẹ̀ ti rí jájẹ. Ẹ lè fi wí àwọn tó yẹ pé wọ́n á jí láàárọ̀, tọ́rọ́ kọ́bọ̀ ò bá wọn lápò, wọn àmọ́ nǹkan tó máa jẹ lọ́sọ̀kọ́ra alẹ́. Àwọn tó dẹ̀ wálé náà tó pariwo ẹ̀, àwọn náà ọmọ olóṣèlú ni, gbogbo wọn olóṣèlú ni wọ́n. Ó di 2027 kẹ́ tó ṣẹ̀ rí gbogbo wọn kọ́ tó ṣẹ̀ bọ́ síta lẹ́sẹ̀ tó máa kọ́ àwọn tó sọ pé Donald Trump kò gbọ́dọ̀ wáyé lélẹ́yìí, àṣọ olóṣèlú ni. Ó dìgbà yẹn lẹ́ tó máa mọ̀. Àdẹ̀gbàládùra Olódùmarè ní jẹ́ kí ìgbà yẹn ó wáyé táwọn ọmọ aládé fi máa gbòmìnira ara tiwa, tá a fi máa kúrò lóko ẹrú. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá mi share fídíò yìí o, kẹ́ ẹ dẹ̀ subscribe sórí ìkànnì yìí, nítorí pé ìwúlò yín ni gbogbo nǹkan tá à ń share yìí. Ẹ̀yin náà lè máa pe fáwọn èèyàn yín pé ìtẹ́ gbọ́ rèé o, nǹkan tẹ́ tún rí gbọ́ rèé o, ẹ share ẹ o, ẹ má rìn síbí, ẹ rìn síbí. Ìkànnì yìí ni yóò máa sọ fún yín. Ẹ̀yin èèyàn mi, ẹ subscribe, kẹ́ dẹ̀ bá mi share. Ẹ já wo nǹkan tí Adétóun ọmọ Tinubu, ẹ já gbọ́ nǹkan tó sọ nípa bàbá rẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ bá wa wo fídíò yìí.
As it is now, as it is now, the homes are no longer safe, churches are no longer safe, mosques are no longer safe, farms are no longer safe. I think the only safe place that we think or is obvious that is safe now is America Embassy. Whether we should go and occupy America Embassy in Abuja and occupy America Embassy in Lagos, so that my father, Asiwaju Bola Ahmed Tinubu, will know that there is more than emergency need to seek for international help. There is no need for packaging. We have appreciated the president for at least coming out to say something. But now we are agitating for the president to act. Agbára yín ò ká eléyìí mọ́, ipá yín ò ká. And our leaders that are supposed to be mounting prayer on the president are busy disgracing themselves. Look at what they are doing. Fighting, Attacking themselves because of 2027 election. Shameless bunch of leaders. Asiwaju Bola Ahmed Tinubu, we are no longer safe. Take it or leave it. This is not a time to show that I will do it. This is a time to prove that I have to do it. In church, in a CAC church, bandits get inside there. So where is safe? Whoever is managing that official Asiwaju Ahmed Tinubu's page, John, tó o bá fẹ́ ṣorí ibú, we are not looking for updated news. We are looking for updated news on actions concerning our insecurity. You can imagine we are talking about insecurity and you are talking about people that are decamping from one party to the other. Why are you people so insensitive? You promised to protect every common man in this country. And obviously, like I said before, and I will repeat it, I fear nobody. The only fear that I have is the fear of failing my own country and not lending my voice and not feeling the pain of the citizens of my own country. President Asiwaju Bola Ahmed Tinubu, cover this shame and seek for help. This is already a failed, woefully failed attempt to curb insecurity. Everything that you have done is not yielding results. So if it is not yielding results, go and seek for international help. Life is give and take. The Wike that is parading himself up and down, it is give and take transaction. Obviously, I can conclude to say that APC is the one that sponsored this man to sing Were Laughing Wo Were, because Asiwaju said it, that Nigerians don't listen. They take compliance as inconvenience. So Wike was planted in our lives to torment us, to bully us. So Wike is a compensation for political achievement, and we are the price. If not, nobody will bring an animal in human form to come and be disrespecting democracy and disrespecting the presidency. So if it is our mineral resources or whatever everything is talking about, we have never benefited. Let them come and take it. As a matter of fact, Nigeria does not seem like a country that can manage democracy anymore. So everybody, it's better we all come home. And the ones that are home, we should march forward to DSS and seek solace there. So we should march to either DSS office or we should march to American Embassy. That's the only place that seems safe. At least when we are under the guidance of Trump, we can sleep with our two eyes closed and we will not be worried that fellow Nigerians like us are not safe. Asiwaju Bola Ahmed Tinubu, seek for help. Asiwaju Bola Ahmed Tinubu, seek for help. Wọ́n lẹ́ni tí ó mọ̀nà máa ń béèrè ọ̀nà ni. Ẹ mọ̀nà ilé, you don't know it. We have prayed for you. That is all we can do. But we bold to tell you that you should seek for help. If other people are lying and deceiving you because of whatever, we as mothers, we will not. I saw somebody like my own grandmother running in church for her dear life. I saw a young girl and young boys like my own children running helter-skelter for safety. We are one with one blood. So we shouldn't keep quiet if bloods of innocent citizens are being shed for one person's personal greed or incompetence.
Oh, no, oh, oh.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.